Ẹgbẹ́ wo? Àwọn olùbẹ́ ẹjọ́ lọ́ra náà ni.
Tó tó wọ́n rán ayọ̀ àlóṣe pẹ̀lú ọlọ́jọ́ òjò pàwádé. Àtúnyà láti rògbòrò ara tó sanwó ògbòrò tẹ́gbò tó dà ògbòrò pẹ̀lú àti láyé gbàgbọ́n láyé máa wáyé bẹ̀rẹ̀ dáadáa. Kọ́mẹ̀ adé tó òjò pa adé ẹgbẹ́ òfà adé kọ́bọ̀. Kọ́lẹ̀ ara mi ọ̀yà mi owó ògbòrò mi owó ìgbẹ́ kọ́lọ̀ àtàwọ̀ ògbòrò tààrà nígbà tó tó pa wá ẹ̀ka
Wọn ò ní gbà lọ́wọ́ ẹ̀.
Kò fún yín lówó kẹ́kẹ́. Wọ́n láwọn olóòótọ́ ni. Wọ́n já àbáyé.
Ah, Ìdòwú láwọn láti.
Gbéyàn lóko. Tó wá.